A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní Save Public Education Campaign (SPEC) ti ń béèrè fún ìyọ̀ǹda láì ní ṣùgbọ́n nínú Comrade Michael Lenin pẹ̀lú àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yòókù tí wọ́n mú pẹ̀lú rẹ̀ láàárín ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè. Ẹgbẹ́ yìí ṣe ẹ̀sùn wípé ọjọ́ Ajé, ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2024 ni agbófinró gbé Lenin pẹ̀lú àwọn yòókù. Nínú àtẹ̀jáde àná ní alákòóso ẹgbẹ́ Comrade Vivian Bello ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ yìí gidigidi. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé Lenin jẹ́ ọ̀kan gbòógì tí ó ti jà fún ẹ̀tọ́ sí ètò ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ àti mẹ̀kúnnù lápapọ̀ lórílẹ̀-èdè. Òun ni alákòóso gbogboògbò fún Education Rights Campaign (ERC), àjọ tí ó ṣẹ́yọ pẹ̀lú SPEC tí wọ́n sì jọ ń ṣiṣẹ́ papọ̀. Wọ́n ní ìròyìn tí àwọn gbọ́ ni wípé Lenin pẹ̀lú àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn méjì tí orúkọ wọn ń jẹ́ Mosque Sodiq àti Sankara ni wọ́n gbé ní ọ̀nà tí kò bójúmu ní ilé wọn, tí wọ́n sì gbé wọn lọ láì rí wọn bá sọ̀rọ̀ láti ìgbà náà. Ẹgbẹ́ yìí wá ń béèrè fún ìyọ̀ǹda gbogbo wọn tàbí kí wọ́n gbé wọn re ilé-ẹjọ́ bí wọ́n bá lẹ́jọ́ bá wọn rò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Mínísítà fún Ìṣúná àti Alámòójútó Ọrọ̀ Ajé Orílẹ̀-èdè Wálé Ẹdùn ti ṣe àfihàn wípé 600 mílíọ̀nù dọ́là ní orílẹ̀-èdè ń ná lórí kíkó epo wọlé láti òkè òkun lóṣooṣù. Wọ́n ní ọ̀pọ̀ owó níná yìí ń wáyé látàrí àwọn orílẹ̀-èdè lágbègbè tí àwọn náà ń jẹ nínú àǹfààní epo tí orílẹ̀-èdè ń kó wọlé. Mínísítà sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán AIT tí wọ́n gbé sórí YouTube lónìí. Ẹdùn ṣàlàyé wípé èyí ni ó fà á tí Ààrẹ Bọ́lá Tinubu ṣe yọ ìrànwọ́ epo nítorí ìjọba kò mọ iye epo tí orílẹ̀-èdè ń lò. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àjọ National Bureau of Statistics, wọ́n ṣe àdínkù iye epo tí wọ́n ń kó wọlé sáàárín bílíọ̀nù 1 lítà lóṣooṣù lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu yọ ìrànwọ́ epo ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí ó kọjá. Ó ní títí di ìgbà náà, àwọn tí ó kúṣẹ̀ẹ́ jùlọ lórílẹ̀-èdè tí wọ́n jẹ́ ìdá 40 nínú ọgọ́rùn-ún kò rí ju ìdá 4 jẹ nínú àǹfààní yìí, tí ó túmọ̀ sí wípé kò ṣe àǹfààní kankan. Ẹdùn ní kì í ṣe ara wa nìkan ni à ń ra epo fún lórílẹ̀-èdè, Ìlà-Oòrùn, Ìwọ̀-Oòrùn àti Àríwá Áfíríkà gbogbo wọn ló ń jẹ nínú àǹfààní epo tí orílẹ̀-èdè Nàìjíríà ń kó wọlé láti òkè òkun. Ìdí nìyí tí wọ́n fi ń béèrè wípé ìgbà wo ni àwọn fẹ́ ṣe eléyìí dà. Ó ní orílẹ̀-èdè gbọdọ̀ gbé ìgbésẹ̀ láti gbógun ti ìṣòro yìí nítorí ó ń dí ìdàgbàsókè ọrọ̀ ajé lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adájọ́ T.N. Ezekwu láti Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Imo ti rán pásítọ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Desmond Eke lọ ẹ̀wọ̀n ọdún 8 lórí ẹ̀sùn wípé ó fi tipátipá ní àjọṣepọ̀ pẹ̀lú aya ọ̀kan lára ọmọ ìjọ rẹ̀. Eke tí í ṣe olùdásílẹ̀ ìjọ Deliverance Ministry of the Good Shepherd, Umuekweta Avo ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Owerri, ìpínlẹ̀ Imo ni wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn lẹ́yìn ìwà burúkú tí ó hù sí obìnrin tí ó ti fi gbogbo ọkàn tán. Afẹ̀sùnkàn ni ó jẹ́jọ́ lórí ẹ̀sùn oníkókó mẹ́ta tí ó dá lórí ìbálòpọ̀ tipátipá pẹ̀lú ọmọ ìjọ rẹ̀ tí wọ́n ní ó lo nǹkan fún tí òyì fi gbé e kí ó tó bá a ní àjọṣepọ̀. Ọ̀gbẹ́ni yìí ṣì wà lẹ́nu ìṣekúṣe yìí ní ojú obìnrin yìí là. Nígbà tí ó béèrè lọ́wọ́ pásítọ̀ ìdí tí ó fi ṣe èyí, pásítọ̀ sọ fún obìnrin ẹni ọdún 25 yìí wípé àtọ̀ òun jẹ́ mímọ́ láti gbà á kúrò nínú ẹ̀mí Yemọja tí ó ń dà á láàmú. Lórí ẹ̀sùn mẹ́ta tí wọ́n fi kan pásítọ̀, adájọ́ rán an lọ sẹ́wọ̀n lórí ẹ̀sùn àkọ́kọ́ tí í ṣe breach of trust, ẹlẹ́ẹ̀kejì tí í ṣe ìbálòpọ̀, yàtọ̀ sí ẹ̀kẹta tí ó dá lórí bí ó ṣe ṣe obìnrin yìí léṣe níbi ìbálòpọ̀. Adájọ́ ní níwọ̀nba ìgbà tí obìnrin yìí kò mọ ibi ara rẹ̀ wà ní ìgbà náà, kò sí bí ọkùnrin yìí ṣe fẹ́ ṣe é léṣe. Àjọ ará ìlú kan Onurube ni ó ṣe ẹ̀sùn tí ó sì ṣèlérí láti bá a dópin. Ó wá gbóríyìn fún ilé-ẹjọ́ lórí ẹjọ́ tí wọ́n dá fún Pító. Ó ní èyí yóò jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n bá ń hu irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ Amnesty International ti fi ẹ̀sùn kan àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà wípé ènìyàn tí kò dín ní 21 ni wọ́n ṣekú pa níbi ìfẹ̀hónúhàn lórí ìṣòro ọrọ̀-ajé. Iléeṣẹ́ ọlọ́pàá gbégi dí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn tako òfin ìjọba àti ọ̀wọ́ngógó oúnjẹ ní ọ̀sẹ̀ tí ó kọjá, gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìròyìn AFP ṣe jábọ̀. Wọ́n ní àwọn rí bí àwọn agbófinró ṣe ń yin ìbọn sókè sí àwọn tí ó ń ṣe ìfẹ̀hónúhàn pẹ̀lú tajútajú tear gas láti fi dà wọ́n rú. Iléeṣẹ́ agbófinró sẹ́ wípé àwọn kò pa ẹnìkankan nígbà ìfẹ̀hónúhàn. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò kò fèsì sí àtẹ̀jíṣẹ́ AFP fún èsì. Adarí àjọ Amnesty lórílẹ̀-èdè Nàìjíríà, Issa Sanusi ní yàtọ̀ sí ikú 13 tí àwọn kọ́kọ́ ṣe ẹ̀sùn, àwọn ti ṣe àwárí méje mìíràn ní ìpínlẹ̀ Kano àti ọ̀kan ní Azare, ìpínlẹ̀ Bauchi, àwọn kò sì tíì dẹ́kun ìwádìí. Sanusi bu ẹnu àtẹ́ lu lílo ohun ìjà olóró bíi ìbọn nítorí iṣẹ́ wọn ni láti dáàbò bo àwọn olùfẹ̀hónúhàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Mínísítà fún Ìdàgbàsókè Niger Delta Abubakar Momoh ti fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki wípé ó tú ìrẹsì tí ìjọba àpapọ̀ kó fún wọn láti pín fún ará ìlú pín sínú àpò mìíràn kí ará ìlú lè lérò wípé èyí wá láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Edo. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn amóhùnmáwòrán Channels ni ó ti fèsì sí àhesọ wípé ìjọba àpapọ̀ kọ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ lórí ogún ọkọ̀ ìrẹsì fún ìpínlẹ̀ 36 pẹ̀lú olú ìlú Àbújá láti fi mú àdínkù bá ọ̀wọ́ngógó oúnjẹ lórílẹ̀-èdè. Mínísítà tí í ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Edo sọ wípé òun wò ó lórí ẹ̀rọ amóhùnmáwòrán bí àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn ṣe já wọ ilé ìkẹ́rùsí tí wọ́n sì kó àpò ìrẹsì tí àwọn ìpínlẹ̀ kan kọ̀ láti pín fún ará ìlú, bí ó tilẹ̀ jẹ́ wípé Momoh kò dárúkọ àwọn ìpínlẹ̀ tí èyí ti wáyé. Àìpẹ́ yìí ni àwọn olùfẹ̀hónúhàn já ilé ìkẹ́rùsí kan ní ìpínlẹ̀ Edo. Ó fi ìbínúu rẹ̀ hàn lórí èsì tí Obaseki fọ̀ sí àwọn tí ó ń ṣe ìfẹ̀hónúhàn wípé òun yóò bá wọn jíṣẹ́ fún Ààrẹ Bọ́lá Tinubu. Ó ní ìpínlẹ̀ tí ó bá ní òun kò tíì rí ogún ọkọ̀ ìrẹsì gbà kì í ṣe olóòtítọ́. Mínísítà ṣe àpẹẹrẹ ìpínlẹ̀ Edo, ó ní òun ni ó kó àwọn ènìyàn jọ ní King's Square tí ó bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìngbẹ́yín, ó ní òun á jíṣẹ́ fún ìjọba àpapọ̀ ní Àbújá. Àwọn ń retí kí irúfẹ́ gómìnà bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe lè yanjú ìṣòro tàbí iye ìṣòro tí ó ti rí yanjú. Kàkà bẹ́ẹ̀, ohun amáyédẹrùn tí ìjọba àpapọ̀ kó fún un ló tún ń kó sínú àpò tó ń tẹ orúkọ ara rẹ̀ sí gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ nígbà COVID-19. Momoh ní òun rí wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán ibi tí gómìnà ìpínlẹ̀ Bayelsa ti ń darí wípé ẹnikẹ́ni kò gbọdọ̀ gba kọ́bọ̀ lórí àpò ìrẹsì yìí, bákan náà ni wọ́n ṣe ní àwọn ìpínlẹ̀ mìíràn. Ṣùgbọ́n nígbà tí ó ń fèsì, amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Edo Crusoe Osagie kọ̀rọ̀ ojú sí Momoh, ó ní ó ń gbìyànjú àti ṣi ará ìlú lọ́kàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ọ́fíìsì amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, ti sọ wípé àwọn ti ṣe àwárí gbogbo ìgbìyànjú àti fi ẹ̀sùn kan gómìnà àná gẹ́gẹ́ bí ènìyàn tí ó léwu fún ààbò (security threat). Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ìròyìn Ohiare Michael bu ọwọ́ lù lánàá ní ìlú Lọ́kọ́ja. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé àwọn ti ṣe àwárí ìgbésẹ̀ àwọn ọ̀tá orílẹ̀-èdè lórí iṣẹ́ àkànṣe tí wọ́n pe àkọlée rẹ̀ ní "Mú Yahaya Bello Wálẹ̀" (Project Bring Down Yahaya Bello).
Pẹ̀lú èròńgbà àti dúnrún mọ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí ó ń ṣe àtìlẹ́yìn fún ìfẹ̀hónúhàn Fòpin sí Ìjọba tí Kò Dára (End Bad Governance) jákèjádò orílẹ̀-èdè. Wọ́n ní àwọn ìbá má ti fèsì sí ète àti ìpètepèrò wọn àti tàbùkù sí Bello, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti fèsì nítorí ó ní í ṣe pẹ̀lú ààbò orílẹ̀-èdè, bí wọ́n ti rọ iléeṣẹ́ ọlọ́pàá, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn agbófinró yòókù kí wọ́n ṣe ìwádìí kí wọ́n sì fi gbogbo àwọn tí ajé ìwà ìbàjẹ́ yìí bá ṣí mọ́ lórí jófin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn This Day tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.